Orúkọ rẹ̀.
Ọba ńlá, ọba ńlá.
Nítorí tí ó ṣe ohun ìyanu.
Ó ṣohun.
Nítorí pé ó ṣe ohun ìyanu. Kí ni ohun ìyanu tí ó ṣe? Ohun ìyanu tí ó ṣe náà ni pé ó jẹ́ kí a wà láyé wà láyé ní ọjọ́ èní. Èní ni tún ní ọjọ́ Friday, èyí tí ó gbẹ̀yìn ọ̀sẹ̀. Ẹ̀rí pé ó ṣe ohun ìyanu. Ọ̀pọ̀ la jọ wà láyé ní ìwòyí ọ̀sẹ̀ tí ó kọjá, tí à ń pè ní Jímọ̀ tó kọjá, Friday tó kọjá. Àmọ́ lẹ́ni wọ́n ti fi lè yaṣọ bora. Ọ̀pọ̀ ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn, a fi yọ̀ wọ́n. Ọ̀pọ̀ ti wà ní ilé, ọ̀pọ̀ ti wà ní ọgbà ẹ̀wọ̀n, a fi yọ̀ wọ́n. Bí kò ṣe kí ni, a fi mọ rírì ọ̀rọ̀ Ọlọ́run ọba lórí ayé wa. Nítorí pé kí ni, ó ṣe ohun ìyanu. Ìyanu tó ṣe náà ni pé ó mú kémi pẹ̀lú yín ká jọ máa wà láyé wà láàyè ní ọjọ́ èní. Àwa náà là ń dágbére fúnra wa ní àná ní orí ètò Ọ̀rúnṣí. Àwa náà la tún wá pàdé ní àárọ̀. Ẹ rí pé ó ṣe ohun ìyanu àbí ò ṣe ohun ìyanu? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé kí ni, ọdún yìí ń lọ sópin, oṣù yìí ń lọ sópin, kò jẹ́ ká bá lọ sópin. Ẹ rí pé ó ṣe ohun ìyanu. Ẹni ọ̀dá tó bá mọnú rò, òun náà ní ó mọ̀ pẹ́ dá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kí a mọ̀ pẹ́ dá, tó kà wá yẹ mára àwọn tó ń sọ̀rọ̀ lórí òkè èpẹ̀ lẹ́ni, tí ò jẹ́ kí a dẹni tí wọ́n ti gbé gbìn bí ẹni gbìṣu, tí ò jẹ́ ká di èrò ọgbà àwọn psychiatric hospital tí wọ́n ń pè lọ́gbà wèrè, torí pé ọ̀pọ̀ ni àwọn tí a jọ wà láyé ní olórí pípé ní ìwòyí ọ̀sẹ̀ tí ó kọjá, àná tí ó kọjá, oṣù tó kọjá, ọdún tó kọjá. Mọ́ lẹ́ni àfihàn wọ́n, wọ́n ti wà níbi tí a lérò pé wọ́n lè wà. Ọpẹ́ ni a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Òun náà ni à ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí pé kí ni, òun ló ṣe ohun ìyanu. Lórí ètò Ọ̀run Ṣí la tún wà lẹ́nìí lórí èyí tí a kọ ọ̀rọ̀ tí a ọ̀rọ̀ Ọ̀run Ṣí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a wà ní èní. Kí wá ní àkọlé ti tèní? Àkọlé tèní náà sọ fún wa wípé ẹni tí ó lè dáàbò bo ohun tí ò ní ààbò, ẹni tí ó lè dáàbò bo ohun tí ò ní ààbò rárá, tí ààbò tí ẹ̀ súnmọ́ rárá, àmọ́ òun ló ṣe kí ni, òun ló ń jà fún nǹkan náà. Òun ló ń jà fún nǹkan náà. Òun ni àkọlé ti tèní. A máa rí Bíbélì kíkà àkọ́sórí tèní wákà nínú ìwé Psalm 91 verse 2, Psalm 91 verse 2. Ibẹ̀ ni a ti máa rí àkọ́sórí wa títí èní kà. Níbo ni a ti wá máa rí Bíbélì tèní kà? Bíbélì kíkà wa tèní náà, a máa máa rí kà nínú ìwé Jòhánù orí 10, ìkeje títí dé 14, ìkeje títí dé 14. Ibẹ̀ ni a ó ti máa rí títí tèní náà kà. Ẹ máa bá wa ká lọ. Èmi wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi àti ẹni tí mo gbẹ́kẹ̀ mi lé. Lẹ́ẹ̀kan sí i, èmi wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀ mi lé. Ta ni ẹ̀yin náà gbẹ́kẹ̀ yín lé bí kò kìí ṣe Ọlọ́run ààbò? Ọlọ́run òun náà nìkan ni ó lè dáàbò bò wá tí nǹkan kan ò ní ṣe wá, torí pé kí ni, a jẹ́ aláìlágbára, a jẹ́ aláìláàbò. Àmọ́ torí ipa oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tí ó wà lẹ́yìn wa, ohun gbogbo òun náà ní ṣíṣe. Ẹ máa bá wa ká lọ nínú Bíbélì káwa náà ti tèní tí a máa rí kà nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ ìkeje títí dé 14. Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ ìkeje títí dé 14. Nítorí náà ni Jésù tún wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi ni ilẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ni ilẹ̀kùn, bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, òun ni a ó gbàlà, yóò sì wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Àti láti parun. Èmi wá kí wọn kí ó lè yè, àní kí wọn kí ó lè ní lọ́pọ̀lọpọ̀.
Ìkọkànlá. Èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ṣùgbọ́n alágbàṣe tí kìí ṣe olùṣọ́ àgùntàn, ẹni tí àwọn àgùntàn kìí ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àwọn àgùntàn sílẹ̀, ó sì sá lọ. Ìkookò sì mú àwọn àgùntàn, ó sì fọ́n wọn káàkiri. Alágbàṣe sá lọ nítorí iṣẹ́ àgbàṣe, kò sì náání àwọn àgùntàn. Ìkẹrìnlá ní èyí tí ó gbẹ̀yìn. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Ibí ni Bíbélì kíkà wa ti tèní tí yóò dúró sí. Kí wá ní olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kí ná ní fún wa nínú ọ̀rọ̀ ìyànjú tiwọn títí àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Ó jẹ́ nǹkan ìyanilẹ́nu èyí tí ó jẹ́ nínú ayé yìí nígbà tí a wà gẹ́gẹ́ bí aláìní ààbò rárá. Nítorí bí a bá wá rí pé ẹnìkan ó ń ṣàìsàn, ó wá sáré tọ dókítà lọ, kí ni èrò wa yóò jẹ́ nígbà tí dókítà náà bá wá sọ wípé òun ò ní lè ṣe ohun kankan fún gbogbo ìrànlọ́wọ́ èyí tí ó bá wá gẹ́gẹ́ bí ààbò? Bákan náà, bá a bá tún wá rí ẹni tí ó ṣe àìní ìṣúná owó tí ó wá sáré tọ àwọn ilé ìfowópamọ́ lọ wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣe òun láàánú, kí wọ́n yá òun ní owó, tí ó sì débẹ̀ tí àwọn alákòóso ilé ìfowópamọ́ náà ní pé, "À, mọ́ bínú o, ọ̀gbẹ́ni, a ní lè rí owó tí o sọ wípé o fẹ́ yá láti fi fún ọ gẹ́gẹ́ bí àwa tí o fẹ́ sádi." Ohun tí ó lágbára ni eléyìí o, nígbà tí ó bá jẹ́ pé àwọn tó jẹ́ pé alábàágbé wa tí a lè sọ wípé àwọn èèyàn wa ni wọ́n àti ọ̀rẹ́ wa, táwọn náà tún já wa kulẹ̀ pẹ̀lú láti sọ pé a fẹ́ sádi wọ́n fún ààbò. Ẹ tún wá máa gbọ́ o. Irú ìjákulẹ̀ wo náà tún leléyìí náà yóò tún jẹ́ nígbà tí a bá tún wá sá tọ olùṣọ́ àgùntàn lọ, tí olùṣọ́ àgùntàn náà tún wá sọ fún wa wípé gbogbo àdúrà tóun mọ̀ ni òun ti gbà, wípé ṣùgbọ́n ṣùgbọ́n o, kò sí ọgbọ́n èyí tí òun lè dá sí gbogbo eléyìí tí ó wá fi sádi òun náà. Ọpẹ́ ni fún Ọlọ́run ní àsìkò èyí tí a wà yìí tó jẹ́ kí a ní olùdáàbòbò nígbà tí a mọ̀ pé kò sí, tí a lérò pé kò sí ẹnikẹ́ni tí a lè sádi ní ọjọ́ ìṣòro. Nínú ìwé Sáàmù orí 46, orí 46 ẹsẹ̀ 1, èyí tí ó ń kà báyìí fún wa wípé, Ọlọ́run gbọ́ ohùn mi nínú àròyé mi, pa mí mọ́ lọ́wọ́ ẹ̀rù ọ̀tá. Ọlọ́run gbóhùn mi nínú àròyé mi, pa mí mọ́ nínú ẹ̀rù ọ̀tá. Ṣẹ́yìn náà ń bẹ̀rù ọ̀tá bí? Mo wá ń sọ fún ọ pé kò sí gbogbo ìṣòro kíṣòro èyí tí ó lè dojú kọ ọ́ tó ga ju, tó fẹ́ ga ju ọgbọ́n orí rẹ lọ. Mo fẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ń bẹ níbẹ̀ fún ọ láti dáàbò bò ọ́, ìwọ náà yóò sì sádi. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń kojú ìpèníjà èyí tí agbára wa ò ní lè ká láyé ara wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá tẹ̀ wá lérò wípé kò sí ààbò, wípé a tẹ̀ ti kùnà aláàbò lórí wa, a wá máa rí wípé Ọlọ́run ó wà níbẹ̀ fún wa ní gbogbo ìgbà láti dáàbò bò wá. Torí níwọ̀n ìgbà tó jẹ́ pé òun nìkan ni à ń gbọ́ tirẹ̀, tirẹ̀ ni àwa ṣe. Ní ìgbà kan èyí tí à ń ṣe ìsìn ẹ̀mí mímọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún mi wípé kí n sọ fún ẹnìkan ní orí ìpéjọ náà wípé kí ó má ṣe ìyọnu mọ́ rárá, ẹ̀rín ni yóò gbẹ̀yìn rẹ̀. Ní èyí tí ó sì hàn gedegbe ní Nípasẹ̀ ti ọmọkùnrin kan èyí tí ó pé wọ́n ti fún ní ìwé gbélé ẹ láti ẹnu iṣẹ́ rẹ̀ níbi tí ó ti ń ṣe iṣẹ́. Ní èyí tí ó sì jẹ́ wípé bí wọ́n ṣe fún ní ìwé gbélé ẹ yìí tán, tààràtà ló ń bọ̀ ní orí ìpàgọ́ ní fún ètò ẹ̀sìn ẹ̀mí mímọ́ èyí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, tí ó sì wá sunkún ti Ọlọ́run lọ́rùn fún ìrànlọ́wọ́. Àmọ́ fún gbogbo eléyìí tí ó ṣe yìí, nígbà tí a fi rí ọjọ́ Monday, gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ gẹ́gẹ́ bí ìgbìmọ̀ láti jẹ́ kí wọ́n dá wọ́n fún ọmọkùnrin náà ní ìwé ìdádúró, gbogbo wọn pátápátá ni a dá dúró, a sì fún ọmọkùnrin náà ní ìgbéga ní ọjọ́ náà bákan náà. Ní inú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 11 ni a pè é ní olùṣọ́ àgùntàn rere. Nígbà tí a tún sún síwájú sí i ní 12, èyí tí òun náà sọ fún wa pé ṣùgbọ́n alágbàṣe tí kìí ṣe olùṣọ́ àgùntàn, ẹni tí àwọn àgùntàn kìí ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àwọn àgùntàn sílẹ̀, ó sì sá lọ. Ìkookò sì mú gbogbo àwọn àgùntàn, ó sì fọ́n wọn káàkiri. Sì fọ́n wọn káàkiri. Ta wá ni à ń sọ nípa alágbàṣe èyí tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Òun náà ni èṣù, ẹni ègbé, ẹni ẹ̀tàn, tí àwọn àgùntàn tí kìí ṣe tirẹ̀, àmọ́ tí ó ń tó ń pamọ́ bí ẹni pé òun gangan ni olùṣọ́ àgùntàn tí kìí sì ṣe olùṣọ́ àgùntàn. Bí ó bá wá jẹ́ pé abẹ́ àkóso rẹ̀ ni o fi ààbò rẹ sí, èmi wá ń jẹ́ kó mọ̀ wípé o lọ́jọ́ ìṣòro bá dé gẹ́gẹ́ bí ìkookò tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀, yóò fi ọ́ lẹ̀, yóò kù wọ nìkan, òun yóò sì sá lọ. Èmi wá sọ fún ọ láàárọ̀ yìí wípé bí o bá lè gba Ọlọ́run ní Olúwa àti olùgbàlà rẹ, ní tó bá lè gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ ní èní, bẹ́ẹ̀ ni ìwọ yóò bọ́ sí abẹ́ ìṣàkóso olùṣọ́ àgùntàn rere. Òun yóò sì máa dáàbò bò ọ́ ní gbogbo ìgbà tí ìjì ayé bá fẹ́ ń fẹ́, tí ìṣòro bá sì dé. Níbí yìí ni a ó sì máa dúró nínú ètò Ọ̀run Ṣí fún ti tèní, olùṣọ́ àgùntàn rere. Ṣé olùṣọ́ àgùntàn rere ni gbogbo àwa tí à ń wò mí? Gbogbo olùṣọ́ àgùntàn rere ni gbogbo àwa oníkìrìsìtẹ́nì. Ẹ rántí o pé gbogbo àwa tá a bá ti jẹ́ Kìrìsìtẹ́nì, gbogbo wa la ti jẹ́ ọmọ lẹ́yìn Jésù Kristi. Òun ni ó yẹ kí a fi ìwà jọ. Kò sígbà kankan tí ó yẹ kí olùṣọ́ àgùntàn rere kí ó ṣe ìrẹ̀wẹ̀sì lórí láti máa gbàdúrà fún àwọn ìjọ. Kò sígbà tí olùṣọ́ àgùntàn rere tí ó yẹ kí ó máa rẹ̀wẹ̀sì láti máa ran àwọn ọmọ ìjọ lọ́wọ́. Olùṣọ́ àgùntàn rere ó ní àǹfààní èyí, olùṣọ́ àgùntàn ó ní àǹfààní ohun tí àwọn kankan ò ní. Àǹfààní tí olùṣọ́ àgùntàn ní tí àwọn olùṣọ́ àgùntàn míì tí wọ́n mọ yìí, òun náà ni pé a ti fún wọn ní àṣẹ láti gba àdúrà. A ti fún wọn ní àṣẹ pé kí wọ́n sọ̀rọ̀, kí wọ́n pàṣẹ, àmọ́ wọn mọ́rú Ọlọ́run èyí tí ó yàn wọ́n, Ọlọ́run èyí tí ó pè wọ́n fún iṣẹ́ ìránṣẹ́ láti wá ṣe. Àwọn olùṣọ́ àgùntàn náà lẹ máa máa rí tí ọmọ ìjọ bá ń bọ̀, tí ọmọ ìjọ bá ń bọ̀ ní apá ọ̀tún torí pé ọmọ ìjọ ní ìṣòro kan èyí tí ó ń dẹ́rù bà wọ́n, àwọn á gba apá òsì tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn olùṣọ́ àgùntàn míì wà tó jẹ́ pé ọmọ ìjọ òun ni wọ́n ti bá sùn tán. Ṣé olùṣọ́ àgùntàn rere ni yín ṣá? Àwọn olùṣọ́ àgùntàn míì wà tó jẹ́ pé ọmọ ìjọ lè ní ìpèníjà lórí àwọn tó ń dojúkọ, tó sì jẹ́ pé àdúrà kìkì àṣẹ òun ni ọmọ ìjọ nílò láti ẹnu olùṣọ́ àgùntàn. Àmọ́ torí pé olùṣọ́ àgùntàn náà mọ̀ yìí pé wúrà àti fàdákà òun kò ní, àmọ́ ohun tó òun ní tó yẹ kó fi fún ọmọ ìjọ, ó kọ̀ láti fi fún òun náà ní àdúrà gẹ́gẹ́ bí Pétérù. Wúrà àti fàdákà mi kò ní ní Pétérù sọ nígbà tí arákùnrin arọnì tó ń wojú rẹ̀ fún láti gba owó. Àmọ́ ohun tí Pétérù ní ó fi fún, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló yẹ kó ṣe jẹ́ fún gbogbo àwa olùṣọ́ àgùntàn lóde òní. Àmọ́ Àmọ́ púpọ̀ nínú àwa olùṣọ́ àgùntàn ló jẹ́ onígbàgbé tí kàn kì í ṣe onígbàgbọ́. Torí bí wọ́n bá rántí àwọn ọ̀rọ̀ ìgbàgbọ́ nínú Bíbélì, kò sí ohun kan lọ́jọ́kọ́jọ́ níbikíbi tí yóò bà wọ́n lẹ́rù láti jẹ́ kó ń dojúkọ pẹ̀lú àdúrà. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ àṣẹjáde, àṣẹ yóò sì gorí rẹ̀ ni Olúwa sọ. Torí pé kí ni? Ọ̀rọ̀ Ọlọ́run ni ọ̀rọ̀. Ọ̀rọ̀ òun náà lẹ̀sìn sọ yìí. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Bó ṣe yẹ kó máa rí lélẹ̀ fún gbogbo olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí Jésù Kristi. Àmọ́ àwọn olùṣọ́ àgùntàn míì ní òde òsìn, wọ́n ti fi jẹ́ kí a máa bú àwọn olùṣọ́ àgùntàn. Mo gbà ládùúrà pé gbogbo àwọn olùṣọ́ àgùntàn, ọgbọ́n, ìmọ̀ àti òye láti ṣe iṣẹ́ náà débi tí ó ní àpẹẹrẹ, k'Olúwa kí ó rọ̀jò ẹ̀ lé wọn lórí gbogbo kíbi tán wà. Ìgboyà láti dojúkọ ìṣòro kíṣòro èyí tó bá wá sí ojú ọ̀nà wọn nípasẹ̀ àwọn ọmọ ìjọ, kí Ọlọ́run kí ó rọ̀ lé wọn lórí. Kí ni olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa lénìí ní ọ̀rọ̀ wọn èyí tí a máa fi gbẹ̀yìn ọ̀rọ̀ lénìí? Bàbá Adé, olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè wá bi wá láàárọ̀ yìí pé ṣé ẹ wà ní abẹ́ ìṣàkóso Kristi bí? Ṣé ẹ wà ní abẹ́ ìṣàkóso? Ṣé ẹ wà ní abẹ́ ààbò Kristi bí? Ṣé ẹ wà ní abẹ́ àkóso Kristi bí? Ẹ jẹ́ ká bira wa. Bí a bá ti wà ní abẹ́ àkóso Kristi, a jẹ́ pé ààbò Ọlọ́run ó ṣe kí ni, ó dájú lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ibí ni a ti máa dúró fún tèmi nígbà tí ó bá tún di ní ọ̀la tí èmi àti yín yóò tún máa pàdé ní orí ètò Ọ̀run Ṣí. Etí ìgbọ́ àti àgbàṣe kọ́lọ́run kí ó fi fún gbogbo wa àtọjú tó ń gbọ́ mi látòrí láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Òun náà ni a ti ń sọ̀rọ̀ ní àràárọ̀ pẹ̀lú ìfẹ́ Ọlọ́run fún ayé wa lórí ètò Ọ̀run Ṣí. Kí ni orin ọpẹ́ òun náà ni a fi wọlé, orin náà ni a fi jáde. Ní tí Ọlọ́run bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, èmi pẹ̀lú yín òun náà ni a tún máa ṣe láàmà ríra wa ní ọjọ́ Monday, torí pé àdúrà òun náà ní ti ọ̀la. Mo sì fẹ́ kí gbogbo yín gba àdúrà yìí tí ó wà nínú Ọ̀run Ṣí títí ọ̀la èyí tí ó ń bọ̀ tí a ti mú yìí. Àdúrà ni ó wà ń bẹ̀ fún orílẹ̀-èdè. Ìwọ tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè rere, gbàdúrà fún orílẹ̀-èdè rẹ, má fojú parẹ́, torí pé a ní ibòmíì tí a lè lọ lẹ́yìn orílẹ̀-èdè wa. Yóò yẹ wá, kò ní yẹ̀ sílẹ̀. Èmi àti yín náà tún ni ká pàdé láyọ̀. Bye for now.
Nítorí tí ó ṣe ohun ìyanu. Ó ṣe ohun ìyanu fún mi. Agbára tálákà kò
You will never
Shine your glory